Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí ogun ẹlòfẹ̀ta lọ́nà káàkiri àgbàlá pátá kó tẹ́ fi wo nìfọ́ èyí tẹ́ fi gbọ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Ah, ẹ wá wo fọ́nrán tí mo fẹ́ play yìí. Bàbá Mùdí Onírù, Mùdírù, àwọn àfa ẹgbẹ́ yín wọ́n ṣe yín ṣe yín ṣe yín ṣe yín tẹ́yìn padà jókòó rí wíṣíà, ẹ jókòó rí wíṣíà ẹnu òtúrọ̀ yìí sọ́dọ̀ ìgbà bá tó lóyún láyé ni. Ẹ jẹ́ gbọ́n tí bàbá ìjọ wí, ẹ jẹ́ gbogbo jọgbọ́n tí bàbá yìí wí.
Babaláwo mo wá bẹ̀bẹ̀. Ó ní màmá fọwọ́ bẹnu.
Alùgbẹ̀rẹ̀.
Ó ní màmá fẹsẹ̀ bẹnu.
Alùgbẹ̀rẹ̀. Mo fọwọ́ kanlẹ̀ mo rí bẹnu. Alùgbẹ̀rẹ̀. Mo wá fọwọ́ kan kùn lórí gbẹ̀du. Alùgbẹ̀rẹ̀.
Babaláwo mo wá bẹ̀bẹ̀.
Alùgbẹ̀rẹ̀.
Ẹ rí i pé ìjàpá ń sọ̀rọ̀ ni.
Ṣé ìjàpá máa sọ̀rọ̀ ní?
Àmọ́ wọ́n fẹ́ fi kọ́ ẹ̀kọ́ ni.
Àmọ́ wọ́n fẹ́ fi kọ́ ẹ̀kọ́ ni.
Ẹ̀hẹ́n, àbí ẹ̀yìn ìjàpá àtajá tó wá ní ìyá ìyá ta kùn wálẹ̀ o àlùjẹ́jẹ́ Gbogbo ayé ló pa yèyé ẹ̀ jẹ.
Kíjan.
Àlùjọ́jọ́ kíjan.
Ẹ̀hẹ́n. Èyí ò ní.
Gbogbo èyí ni.
Story story.
Sórí ni.
Ṣé ẹ gbọ́n tí bàbá yìí wí? Bí ṣe ń sọ̀rọ̀ tẹnu ẹ̀ díkàrà díkòrò, ẹ lù kó bẹ́ẹ̀ làlàáfíà rẹ̀ tó ní orí wíṣíà ló wà o. Bàbá yìí gbé kóńbi ó wà o, wọ́n ń gbé lórí kẹ̀kẹ́ ni. Bàbá ti di àbó kẹ̀kẹ́ látòrí wíṣíà sínú kẹ̀kẹ́ mọ́rúwá pẹ́sẹ́ sì gbèsè ayé wọn nù. Kẹ̀sí sáwọn ó ṣẹ̀ṣẹ̀ lásán wọn di bẹ́ẹ̀. Mú fún aládò àwọn wọn kú sọ wọn lò lójú àdìsá wọn lápò. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan tẹ́ ẹ fẹ́ bàjẹ́, tẹ́ ẹ fẹ́ fẹnu tẹ́ńbẹ́lú, ẹ tẹnu tẹ́ńbẹ́lú. Kò sọ ẹbọ, kò sọ oògùn ẹgbẹ́ yín sí dandan ní kẹ́ ẹ wá bàbá aláwo mú wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kí la fẹ́ fèyún ṣe? Kí ló dé tí mùsùlùmí ò lè ṣe wàásù rẹ̀ láì tanubá ṣẹ̀ṣẹ̀ tí kò sí nǹkan rí? Bàbá aláwo mú wá bẹ̀bẹ̀ tẹ́ wá sọ yẹn, ẹ̀kọ́ wo ló kọ́ wa? Nígbà tẹ́yìn wá sọ̀rọ̀ yín síwájú, ohun tẹ́ ẹ sọ rèé. Ẹni pé tí wọ́n sọ̀rọ̀ pé ànábì ó fọmọ ọdún 9 lóyún, ànábì ó bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn, ó bòkú sùn, wípé gbogbo ọ̀rọ̀ yẹn náà, ọ̀rọ̀ yẹn afẹ́ ó pé káfíwé ọ̀rọ̀ ìjàpá tìrókò ọkọ̀ yẹn ń bo ní ká fọ̀rọ̀ àwọn gbogbo sórí ànábì wé. Ẹni ká gbogbo sórí Muhammed, gbogbo Quran káfíwé ìjàpá tìrókò ọkọ̀ yẹn ń bo, wípé tí a bá ń sọ̀rọ̀ ìjàpá tìrókò, wípé ọ̀rọ̀ tí wọ́n bí kún sọ pé ìjàpá ó gbé igbá, ó gbé lọ sórí òkè, ìjàpá ó lọ gbọ́ àlùmọ̀ǹkọ́rọ́ yìí, ìjàpá ó bẹ́ orí kinní kan, ìjàpá ó jí suwà, ó gbé su orí, wípé ọ̀rọ̀ yẹn wípé sóòótọ́ ni, pèsè bí tàn ní sẹ́ bá fi kọ́rọ̀ alẹ́ kọ́ ni, wípé dájúdájú ọ̀rọ̀ Kùránì àtàdìtì náà wọ́n fẹ́ fi kọ́ wa lẹ́kọ̀ọ́ ni. Ẹ̀yin wàá mọ̀ pé ìtàn ìjàpá tìrókò táwa ń sọ yìí, ìtàn tá a fi mọ́ kọ́ ọmọ kékeré lẹ́kọ̀ọ́ ni. Àgbàlagbà kan tó fẹ́ kọ́ ọmọ kékeré lẹ́kọ̀ọ́, wọ́n bá rò pé ọ̀nà wo la lè gbà kọ́ ọmọ kékeré lẹ́kọ̀ọ́ tí tójọ́ náà wàdà tọmọ kékeré tí yóò fi lè yé ọmọ kékeré. Ó làwọn àbá fi kún ìtàn yẹn jọ, ìtàn ìjàpá, ìtàn yẹnbo, ìtàn ọ̀kasẹ̀ kínní kan, ìtàn ọ̀kẹ́rẹ́ tìrókò tìrókò. Wọ́n kí àwọn nǹkan yẹn àgbàlagbà ló mọ̀ fi kọ́ ọmọ kékeré lẹ́kọ̀ọ́. Ṣé tí mo sọ yẹn? Alukura àtàdìtì gbogbo ayé ló sọ, gbogbo ayé adult ló sọ ní alukura àtàdìtì fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́. Àwọn adult, alukura àtàdìtì ó fẹ́ kọ̀ǹtú ọpọlọ adult. Ṣáà ọmọ kékeré tó wà ní age of 4, 5, 6, 7 children ní fi máa fi ìtàn ìjàpá ìrókò kọ́ lẹ́kọ̀ọ́. Tọ́wọ́ kékeré náà bá ti wá dàgbà, ọmọ kékeré náà wà padà rí pé à ẹ̀kọ́ la fẹ́ múnú tàn yìí. Kí wọ́n ti pọ́ ọmọ kékeré wà wò pé bí ìjàpá ṣe rí ní tòótọ́. Yorùbá wọ́n mú wọ́n náà tí a lè gbà bọ́ ọmọ kékeré ṣeré. Bágbàlagbà ṣe ń kẹ́kọ̀ọ́ tá à ń sọ̀rọ̀ fún direct, wọ́n fẹ́ máa sọ̀rọ̀ fún ọmọ kékeré náà indirect. Yorùbá wa lọ mú ẹ̀kọ́ tó fẹ́ fọ́ ọmọ kékeré, wọ́n á lọ fi sínú tàn ìjàpá ìyẹn ń bo ó lọ oko, ó ṣe kákan, ó wàásù ẹnu, ó jí suwà, ó bólókolóko, olóko mú. Wọ́n mọ̀ pọ̀ náà bí àwàdà bí nǹkan lọmọ kékeré lè gbà kẹ́kọ̀ọ́. Tẹ́ bá fẹ́ kẹ́kọ̀ọ́ yọmọ kékeré, ọpọlọ àwọn àbá wa ni. Níbo lẹ ti rí nílẹ̀ Yorùbá tí àgbàlagbà kẹ́ wá jókòó, tó wá káwọn àgbàlagbà jókòó, tó wá pàtà ìjàpá tí ìrókò ọkọ̀ yẹn bọ̀ fún wọn? Ṣùgbọ́n Al-Qur'an tẹ́yìn gbé dání àtàdìtì, àgbà àwọn ìyá àtàwọn àbáwá lè yóò pè jókòó.
Lẹ́mọ̀ pàtàkì yẹn fún wọn. Táwọn ìyàwó mọ̀ ní Allahu Akbar, àwọn bàbá wọn ní Allahu Akbar. Níbo lẹ ti rí àgbàlagbà tó pa àgbàlagbà ẹgbẹ́ ìjókòó tí wàá pàtàn ìjàká tí ìrókò ọkọ̀ yẹn ń bo fún? Ẹ wọ́n bẹ́ẹ̀ useless àlùkùrá yẹn àtàdìtì, ẹ wá fi ń kọ̀ǹpìà ìtàn ìjàpá tìrókò ọkọ̀ yẹn ń bo wípé ẹ̀kọ́ tó wà bẹ́ẹ̀ ní ká kọ́. Ṣá ìtàn ìjàpá tìrókò ọkọ̀ yẹn ń bo sẹ́kọ̀ọ́ àgbàlagbà náà fi sọ́mọ àgbàlagbà náà fi ń kọ́lẹ́kọ̀ọ́ ní àbọ̀mọ yìí kéré. Ok, nígbà tí ẹ̀yin wá gbé àlùkùrá àtàdìtì wá, tí ẹ wá ń fi ìtàn tí human being tó create láti kọ́ ọmọ kékeré lẹ́kọ̀ọ́, tẹ́ a fi ń kọ̀m̀pìà ìtàn tẹ́ ẹ lọ́lọ́run ló kọ láti fi kọ́ gbogbo ayé lẹ́kọ̀ọ́. Ṣé ẹ rí pé ó dìbò gan ìtàn táwọn ọ̀dọ́ àgbàlagbà bíi ẹgbẹ́ yín tí wọ́n tán wá kójọ tán, tí wọ́n kójọ, wọ́n wá fẹ́kọ̀ọ́ sínú ẹ̀ kó lè bá àdúrà tí ọmọ kékeré wọ́n fi kọ́ ọmọ kékeré lẹ́kọ̀ọ́. Ẹ̀yin wá fi ń kọ̀m̀pìà ìtàn tẹ́yin kọ wá láti Saudi, tẹ́ sọ pé Ọlọ́run ló kọ́ wí ipa ẹ̀fẹ́ kọ́ gba ayé lẹ́kọ̀ọ́. Ẹ sì sọ pé ìtàn òun àti Quran àdìt, ẹ bá fẹ́ gbé ìgbésí ayé rọrùn, ó gbúdọ̀ tẹ̀lé ọ̀rọ̀ Quran kó tẹ̀lé ọ̀rọ̀ àdìt. Sáwọn bàbá wa tí wọ́n ń pàtẹ fáwọn ọmọ títí sẹ́sọ fáwọn ọmọ títí gan pé ẹ bá fẹ́ gbé ìgbésí ayé rọrùn, ìtàn ìjàpá ni ó tẹ̀lé o, ìtàn yẹn níbo ni ó tẹ̀lé o. Ẹ pé táwọn bàbá wa tẹ́ bá parí ìtàn fún lálẹ́ àwọn ọmọ kéékèèké àti àwọn children tí wọ́n parí ìtàn yẹn tán, ń wà ní ó yá, ìwọ dìde, kílẹ̀ ẹ̀kọ́ ìkọ́ wa? Ìwọ dìde, kílẹ̀ ẹ̀kọ́ ìkọ́ wa? Ọlárẹ̀wájú dìde, ìtàn ìjàpá kọ́tà kọ́tà nìsín, ẹ̀kọ́ wo ló kọ́ wa? Ọláwùmí, Adélékè, Adégbọlá, Èṣùbùnmi dìde, ìtàn tá a gbọ́ tán sìn, ẹ̀kọ́ wo ló kọ́ wa? Ó kọ́ wa ká mọ́ sọ̀kọ̀jú àmọ́, ó kọ́ wa ká mọ́ jalè mọ́, ó kọ́ wa kí nǹkan oníkan mọ́ wùwà. Ǹjẹ́ àwọn bàbá wa sọ fún ọmọ kékeré pé ìtàn yìí Ọlọ́run ló sọ rí? Táwọn bàbá bá ṣe nǹkan, wọ́n mọ̀ clear. Àti pé tàn táwa ń sọ yìí, ǹjẹ́ àwùjọ àwọn àgbàlagbà ni wọ́n ti ń pàtàn yìí? Ìtàn tí àwọn àbá gbélẹ̀ láti máa pàlà àwùjọ àwọn ọmọ kékeré láti kọ́ wọn lẹ́kọ̀ọ́, ìtàn lẹ́yìn wá fi ń kọ̀m̀pìà alukuran àtàdìtì. Ọ̀nà wo ló gbàjọra wọn? Ọ̀nà wo nìtàn yẹn? Ọ̀nà wo lọ̀rọ̀ tẹ́sán gbé nísìn gbàjọra wọn? Dájúdájú ká categorize àwọn àbá wa àtàwọn ìyá wa tẹ́ ẹ ti sọ̀rọ̀ Quran àtàdìsì fún, ká categorize ọmọ kékeré, children, ká categorize yẹn àfa àsàgbàlagbà. Ẹ wá ń kó àwọn bàbá wa àti ìyá wa jẹ lórí ìtàn ìjàpá àti yòókù ìyànbo tilẹ̀ Saudi. Ẹ̀yin fúnra yín àgbàlagbà yín láti pọpọlọ yín jàn, ẹ wá ń kọ̀ǹpìà ìtàn tẹ́ ẹ sọ pọ́lọ́ ló sọ, ìtàn tẹ́ lánàá bí ló mú wá, ẹ wá fi ń kọ̀ǹpìà ìtàn táwọn bàbá wa kó jọ láti kọ́ ọmọ ọdún 1, ọmọ ọdún 2, ọmọ ọdún 3 lẹ́kọ̀ọ́ sọ́bọ̀pọ̀lọ mu. Ṣé àdó tí wọ́n jù sí yín lápò tó sì tó ti affect bí ni? Ẹ jẹ́ n gbọ́ síwájú.
Àpagbè ni.
Àlọ́ àpagbè ni.
Àwọn àlọ́ àpagbè ni.
Àwọn àlọ́ àkọ́gbè ni.
Ẹ tí wọ́n bá ń sọ fún yàn, ẹ̀yìn ọ̀rọ̀ pé ìjàpá àti ẹ̀yìn ajá lóòótọ́, wọ́n ajá pa àwọn ìyá gbogbo wọn, pa ìyá tí wọ́n jẹ. So ìjàpá gbé tiẹ̀, ó jù sọ, ó gbé lọ sí sánmọ̀. Òun máa wá pe ìyá rẹ̀ pé takùn wálẹ̀ kó wá fi gbé, yóò lọ jẹun lọ́dọ̀ ìyá tiẹ̀. Ẹni tí wọ́n bá ń sọ fún yóò rò pé òótọ́ ni, yóò rò pé lóòótọ́ ó ń ṣẹlẹ̀ ní kẹ́ni kan àmẹ́kọ̀ọ́ ni wọ́n fẹ́ fi kọ́ yẹn ń bẹ̀ ó tán.
Kọ́nà fi kọ́.
So antanul qasas ni, kì í ṣe ahsanul qasas. Ọlọ́run wa sọ fún wa wípé nahnu naqussu alayka ahsanal qasasi bima awhayna ilayka hadha al-Qur'an wa in kunta
من قبله لمن الغافلين. نحن نقص عليك أحسن القصص بما
Ọlọ́lá làwa ń pa ìtàn yìí tó lóore tó dáa jù nínú ìtàn, àwa làwa ń pa á fún wa nẹ́bì.
بما
Sẹ́ni pé bàbá yìí ti ẹ bàbá oníwíṣẹ́ yìí, sẹ́ni pé ó ti wá ànábì gan àti Kùránì. Ó ní Aláwo sọ wípé ìtàn tó lóore jù wọ́n làwọn ń pa fún ànábì. Dájúdájú ẹ ti jẹ́ ká mọ̀ báyìí báyìí pé ọ̀rọ̀ Kùránì àtàdí tí o ìtàn ìjàpá tìrókò ọkọ̀ yẹn bo ni ó bá tán. So ẹ bá ti wá tẹ̀kẹ̀ ọ̀rọ̀ Kùránì àtàdí serious, orí ẹni yẹn ti dàrú nìyẹn, àbí? Nígbà tí ìfúnra ti ká mọ̀ pé Aláwo ti sọ fún ànábì o pé ìtàn inú Kùránì o àtàdí tí o ìtàn lásán ni tá a fi ń kọ́ ọ lẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí ìtàn ìjàpá tìrókò ọkọ̀ yẹn bo. Bàbá Ẹ tẹ̀wájú, ẹ jẹ́ n gbọ́ tán.
Ránṣẹ́ sí ẹ nínú Alukurani yìí.
وإن كنت من قبله لمن الغافلين.
Kọ́lá ká tó máa pa ìtàn wọ̀nyí, o máa ń pa ẹ̀.
Allahu Akbar.
Anta minal gafilin, o máa ń pa ẹ̀. A ní sọ yìí pé ó fọnú fọ́ra. Àyè sọ bẹ́ẹ̀ sá nẹ́bí. Àmọ́ kò máa ń pa ẹ̀ ni.
Sallallahu alayhi wa sallam.
Wa in kunta min qablihi lamina al-ghafilin.
Ṣé ẹ gbọ́n tí bàbá yìí wí? Wọ́n sọ wípé ànábì ìfọ́nú fọ́ra. Wọ́n lànàbì ìfọ́nú fọ́ra. Ipa làwọn sọ fún ànábì pé ọ̀fọ́nú ọ̀fọ́ra la ṣe ń pàtàkì fún ọ torí ó pọ̀ fọ́nú. Wọ́n wá ní ṣùgbọ́n kò yẹ kí n lè sọ pé ànábì fọ́nú. Ẹ wulẹ̀ sí sọ pé fọ́nú náà. Ẹ̀yìn òfọ́nú ní lọ́ba kẹ́tẹ́kẹ́tẹ́ sùn ló gbókó gbògìlà ló làbọ̀ di ọmọ mẹ́fà aláyé eru ẹ̀yìn lẹ́yìn sì ń tẹ̀lé ọmọ tí ò tí gùn mú. Sọ pé òkè gbogbo wa tánàbí wa wù báyìí, aláwo pé ànábì wa pàtẹ fún ànábì dẹ̀ take it into action. Ooo, ibo lábàáyà àlàjá báyìí o, kọ́nà jẹ́ àbáyà àlàjá bì kan bóyá sitting room lábàáyà àbí bedroom. Aláà pé ànábì wa sọ̀tẹ̀ fún ìtàn yẹn, ànábì wa take it into action, ànábì tí wa take it into action tán láti nígbà yẹn wọ́n lò tán yẹn gẹ́gẹ́ bá ànábì ṣe gbélẹ̀ ẹni tàn yẹn gbàgbà yẹn mu gẹ́gẹ́ bá ànábì ṣe gbélẹ̀ ìtàn yẹn. Ẹ tí wàá sọ ń sìn pé kò out of date, wípé káwọn náà ká tó mọ gbé tàn yẹn láwọn ọmọ wa lórí lọ. Ah, oh. Nǹkan ti ṣe adúláwọ̀, nǹkan ṣe adúláwọ̀. Tẹ́tẹ̀ mọ́ òpé àbáyé mọ́ sọ̀rọ̀ tó mọ́ mọ́pọ́lọ wa ni, ṣùgbọ́n láti gbà wọ́n ti ní múfú ti jàdó sáwọn lápò, mo rí pé láti gbà wọn lọ́pọlọ wọn ò ti fẹ́ẹ́ dúró dáadáa mọ́. Kèsè mi mo sọ o, àwọn ní múfú ó jàdó sáwọn lápò, ọmọ kan fáńkìrì àwọn ní ọrùn. Ẹ sì mọ tán bá fáńkìrì alọ́pọlọ ẹ bó lọ́pọlọ wọn sì mọ́ ṣiṣẹ́ áńkì olóògùn tán fáńkà sí olóògùn alọ́pọlọ bó lọ́pọlọ wọn sì mọ́ ṣiṣẹ́, bọ́pọlọ wọn ti ṣiṣẹ́ lọ́pọlọ bàbá yìí ti ṣiṣẹ́ wọn. Bẹ́ẹ̀ bá ti fẹ́ ká mọ́ kàn yín lábùkù, bẹ́ẹ̀ bá ti dé orí mọ́mbàrí yín àbí ibi tẹ́ ẹ ti fẹ́ sí wáàsí tẹ́ ẹ fẹ́ ká mọ́ kàn yín lábùkù, ẹ mọ̀ sọ̀tàn Kùránì yín jẹ́ ìtàn tí Muhammadu sọ fún yín, ìtàn ìjàpá àti yẹn níbo tó tẹ́ kọ́nu Kùránì tí Muhammadu fẹ́ fi kọ́ yín lẹ́kọ̀ọ́ tó put into action, tẹ́yìn náà wá gbé lórí, tẹ́ mọ̀ pé tẹ́ mú ìtàn Muhammadu ọ̀fọ̀nú lẹ́gbẹ́ lórí, ẹ máa pa fúnra yín láàrin mọ́ṣáláṣí yín, kì wá sí pé ẹwà dà ní ara yín mọ́ṣáláṣí. Bàbá aláwo mo wá bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ àmọ́ mú sẹ́nu, bẹ́ẹ̀ bá ti mú sẹ́nu àmọ́ kàyìn lábùkù àgbà àyà ni yín, kò sọpọlọpọlọ yín jàn ìfún yín jàn ẹ̀ ní láárí ẹ̀ lọ́pọlọ kò sí nǹkan kan àfàlà kìlú náà. Wọ́n ti fàdó pọ́pọlọ yín, ọpọlọ yín ò ṣiṣẹ́ bíi tèèyàn mọ́, ikàn ọpọlọ ẹranko lẹ̀ ń lò. Tẹ́ bá ti ta sí wa, àní ta sí yín, ṣùgbọ́n tí wọ́n lẹ́ mọ̀ ta sí wa, á mọ̀ ta sí yín. Ṣùgbọ́n látìgbà tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, ẹ lè pé bàbá ti wà lórí wíṣíà, bàbá òde yé mọ́ bó ṣe wà, bó ṣe sọ̀rọ̀ dẹ́gẹ́rẹ́ lọ́wọ́ mọ́ bó ṣe ṣe ni bàbá ẹ̀jẹ̀ á sì ju àánú wò yín, á polówó oògùn kan fún yín bẹ́ẹ̀ bá fẹ́ bọ̀ pò padà. Ṣé ẹ mọ iléeṣẹ́ Renix? Wọ́n lóògùn ẹ bá dé iléeṣẹ́ Renix, iléeṣẹ́ Renix yóò fún yín lóògùn bóyá àbáyé bẹ́ẹ̀ iléeṣẹ́ Renix ni o. Sọ́dọ̀ àwọn náà tún mọ ibi tó wà àtẹ̀gbò tó dáa fẹ́ẹ́ tó máa ti fà dòrò ra lọ́pọlọ àwọn níbi tó wà ilé àtẹ̀gbò tó dáa fẹ́ẹ́ tó máa ti fi hankasífù kó ọpọlọ ẹ̀ lọ, iléeṣẹ́ Renix mọ ibi tó wà. Àbáyé bẹ́ẹ̀ iléeṣẹ́ Renix, bóyá kábàáyín fi nọ́mbà lè fẹ́ fẹ́rẹ́ Renix síta kán lè bá a ṣàánú yín, kọ́pọlọ yín lè bá a bọ̀ pò tó rọ́pọlọ ilé òṣìṣẹ́ mọ́. Ọpọlọ tó dé rí agbolo àgbo wa àgbo wàásù tí ń pe bàbá aláwo mo wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọpọlọ tó dágbó wáàsì tí wàá sọ fún wa pé ìtànù Kùránì àtàdíìtì ìtànù ìjàpá tìrókò ọkọ̀ yẹn ń borí sọpọlọ èyí ṣiṣẹ́. Ọlọmọdé ọpọlọ mi ò lọ láti lọ olódùmarè gbẹ̀rẹ̀ olùfẹ́ wọn jẹ́ fíwò ní fọ́ ìtàn gbòòní láti lọ́rọ̀ fa mo kí ẹ làbọ̀rú ẹ làbọ̀yè ẹ làbọ̀yè bọ́ ṣiṣẹ́.